Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Aṣíwájú nínú àwọn jagunjagun lóde ọ̀run, mo tún ti dé yẹ́s. Ògbóǹtarìgì nínú àwọn oníjà àgbáyé, Ọlọ́run ọba mi, mo mà tún ti bọ̀. Ìwọ nìkan lọ́lọ́run Odùmarè tó jẹ́ wípé ìwọ ló gbé èèyàn kúrò nílàá lọ sílùú àìkọlà kó ń tọ̀ wọ́n bá lè dọlọ́lá dọlọ́lá láì ṣe bẹ́ẹ̀, láì jólólà, láì sì wá nílé oníkọlà. Ṣùgbọ́n tó jẹ́ wípé bọ́ ọba dénú oṣù kọkànlá, ọ̀ máa ṣe bẹ́ẹ̀, ọ̀ máa gbé ní làálà tí ó mú èèyàn dénú ọ̀la téèyàn máa wá wò pé àṣé mi náà mọ̀ dáa báyìí. Ọlọ́run ọba mi Èdùmàrè tí wọ́n ń pè ní olùjókòó ti ní, ìwọ làwọn kan pè ní adúró ti ní. Àwọn èèyàn kan wọ̀ ọ́ sùnsùnsùn, wọ́n ní onídùúró ní ọmọ onídùúró nìkan kọ́ ni ìwọ ló nídùúró, ìwọ lolùjókòó, ìwọ lọ̀bá ní dáálẹ̀ tí dúró ti ni. Ìwọ nìkan náà lálẹ́ wò sùnsùnsùn tá a lè pè ọ́ ní olójú wániwáni, olójú ríniríni, olójú kẹ́nikẹ́ni, olójú fúnifúni, olójú gbénigbéni, olójú gbenigbeni, ọlọ́wọ́ gbọgbọrọ tí gbọmọ ẹ̀ lọ́wọ́ ọ̀fìn pàájẹ bàálẹ́rù àpátápá àrà ẹkùn ọkọ̀ òkè gbangba wálé àkedoro ọ̀rọ̀ tẹ́nìkan ò lè sọ wípé kókó òun bẹ́ẹ̀. Ọba tá a fi jọba, tá a mọ̀gbà tó jọba, tí ò sì ní sẹ́ni tí ó mọ̀gbà tí ó gbéjọba lẹ̀, ta nìbá tiẹ̀ gbéjọba fún ṣe bóun náà ló níjọba. Ńlẹ́ ọba mi àláwùrábí, ó déèyàn kan ní kúkúrú, ó dá wọn kan gíga, ó dá wọn kan gígùn, ó ní káwọn kan ó ṣọ́ọ̀tì. Ọba mi tó sọyẹ́, tó sòjù, tó ṣe tó ṣe gbogbo nǹkan ní mẹ̀lọmẹ̀lọ. Ọba mi, ìwọ náà là á pè lólókìkí ọ̀sán, olókìkí àárọ̀, olókìkí òru, olókìkí ìdájí. Àwọn kan láwọn laró gba aṣọ má balẹ̀ mo ní ọ̀ọ́. Ọlọ́run ọba mi tó fi gbogbo aṣọ ayé bora tí ò sì tó òun lòtútù tí mú yàn. Bọ́lọ́run ọba mi bá fàtẹ́gùn ara ẹ̀ lásán, gbogbo ayé a máa sá kíjokíjo. Àrà ńlá tí ṣe bẹ́ẹ̀ tí patibi ti ire mọ́ àyàn nínú téèyàn ò sì ní mọ ibi tí ó gbà. Ọlọ́run ọba mi kan náà, ìwọ ló ń wo ni, ìwọ ló ń kẹ́ ni, ìwọ ló ń gẹ́ ni, ìwọ ló ń mọ́ ni, ìwọ ló ń rí ni, ìwọ ló ń fún ni, ìwọ ló ń gbá ni, ìwọ ló. Ọlọ́run ọba mi tí ó lu àwọn mùsùlùmí tí wọ́n máa ka Àlùkùránì tí ò ní jọra wọn, ọ̀wọ́nù Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ni wọ́n máa wàásù, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní bákan. Bọ́ọ̀bá wa wọnú àwọn tí wọ́n ń pè ní babaláwo, wọ́n máa wá sọ fún ẹ wípé ìwọ náà lọ̀rúnmìlà tó wá látòdì ọ̀run tó wá àgbáyé. Ẹ jẹ́ wá wò ó báyìí. Ọlọ́run ọba mi tó gbénú àwọn kérúbù àti Séráfù tí wọ́n wọnú ẹ̀mí tí wọ́n pé ẹ fẹ́ kí n máa ṣèdè, n ò lè ṣèdè lásìkò gbàyà ara yìí. Ọlọ́run kan náà lọ wọnú àwọn sẹ̀lẹ́síà tí wọ́n pé jerímóyàmọ̀ jerímóyàmọ̀, ẹ máa kàn yókùn só. Àpátápá àrà ẹkùn ọkọ̀ òkè ní afúnni, agbani, alani, akẹ́ni. Ọlọ́run ọba mi tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó sì tún máa wà títí ayé àìnípẹ̀kun. Ńlẹ́ o, ọba mi àláwòrábí, dókítà, àrẹ̀mọ Jésù o, ààrẹ mẹ̀kúnnù, mò ń dáhùn. Mo ti dérí ètò náà lèmi nìkan kọ́ mo wà ń bí, èmi àtàwọn bàbá ń bẹ ń bí, bàbá àti màmá ṣẹ́ẹ̀ní kọ́kọ́ káwọn èèyàn báyìí. Àlejò sì ń bẹ nílé agbára, àmọ́ bá bá dásìkò tá a gbé àlejò wọlé, ẹ mọ̀ pé nǹkan gbé nǹkan hanu, pẹ́pẹ́ yóò pọn mọ́ alárè ọjà gbà á ọ̀pọ̀ ńlẹ̀ bí owó lónìí báyìí ní ìsìn kọ́lọ́hún ọ̀ṣàánú ni. Bàbá, ẹ kí àwọn aráalé àti màmá, ẹ jẹ́ àmọ̀ wípé ẹ ti ṣe bẹ́ẹ̀ ti dé o.
Ọlọ́run ẹ̀ bá ṣàánú mẹ́ni, ẹbí ẹ̀ máa ń pẹ́ ní tẹ́gbẹ̀rẹ̀ rẹ̀. Ìyàwó rẹ̀ tí wàá bá wà nù gíròkó. Ẹlẹ́rìn ẹ̀fẹ́ o, kọ́lẹ̀ má darí rẹ̀ mi ní à. Èyí lẹ́ má kéré jù. Nígbà tí ọlọ́run fẹ́ fún mi lámì ẹ̀yẹ, wọ́n wá lé mi, wọ́n fún mi ní ọ́fíìsì OON. Mo ní à.
Lẹ́mìí náà kan lọ́wọ́ ṣàánú ni. Ọbọ̀kọ mi náà làmì ẹ̀yẹ àwọ̀dà tí ó máa ń fáwọn èèyàn. Bí bẹ́ẹ̀ kọ́ à nǹkan ìbẹ̀rẹ̀ gbé nǹkan hàn. Ẹ̀yin ò sì ń bẹ ọkọ mi ń bẹ bí ẹ kú kalẹ̀.
Ọlọ́run ṣàánú nígbà tí Ọlọ́run fáwọn náà lámì ẹ̀yẹ, bàbá wò pé à ẹ bá dórí ètò lónìí, ẹ wá kí wọn o, ẹ mà ṣe lọ́pọ̀lọpọ̀ gbẹ̀yìn tẹ́ ẹ bá wà dáwọ́ dùnú. Ọlámìdé ò sì ń bẹ́ ẹ lágbára pọ̀. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí, mo gba ski yaski mi ski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Ẹ kú lé báyìí làákàrà alẹ́ ẹ̀rẹ̀ wa làákéré ọ̀nà gbogbo ẹni tí a bá ti rí tó jẹ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà làákéré ni. Èmi àti yóò ríra tó jẹ́ mẹ́ta náà. Èmi bá ríra láàárọ̀ yìí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Mo sọ fún yín wípé bá a bá dórí ètò Ṣọ́wọ́nyá lónìí, nǹkan ó ṣe nǹkan, ẹ mọ̀ wípé Ọlọ́run ọba mi tún wà. Ọmọ ayélogún rèé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbirigidi ká tí ó di ọmọ bóun rókèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọbọ̀ mọ́ lọ̀tán kí n tó lọ lókèdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ má bàa pọlọmọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rù. Hey, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ń jọ́sẹ̀. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko òjò pátápátá pátá fẹwé kókò lu bàtáyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ooo, mari pari mi si pari mi ni Malouda, Angel Tevez, Ronaldo, Roberto Carlos, mo ń fèdè fọ ní ìfèdè fọ ọrùn nù. Ọ̀dà èmi lọ́ máa fèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè kí gbogbo kédèkéde ọba lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni rékè perengede ara bá bá àwọn èdè. Lónìí lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, mo kí yín o gbogbo ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, thank you very much for watching us. Ẹ̀yin tẹ́ ẹ sì wà lórílẹ̀-èdè ibòmíì, ẹ̀yin orílẹ̀-èdè ní United States, United Arab Emirates ní Baghdad lọ́hùn-ún, ẹ̀yin ti Abu Dhabi, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ̀yin lórílẹ̀‐èdè Niger tẹ́ ẹ mọ́ pè wọlé, ẹ̀yin ti Benin Republic ńkọ́, ẹ̀yin ti Côte d'Ivoire, ẹ̀yin ti Abidjan, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀ sì kú kalẹ̀. Gbogbo yín pátápátá náà láṣẹ bẹ́ẹ̀ ta kí lónìí. Dókítà Ọlámídé àtúnwọnú ètò lónìí nù bó láti á ṣe lónìí. Ẹ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa ń fún wa lẹ́bùn. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ mọ̀ fún wa lẹ́bùn, ògo ni fọlọ́run lókè ọ̀run nínú ayé yín o. Lóòkọ̀ Nice Home Taste Restaurant tí a ń bẹ ní Life Camp, eléyìí tí a máa fún wa lóúnjẹ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, thank you very much for being there. Màmá àti bàbá ọ̀dọ́ yìí, ìbànújẹ́ òní débẹ̀ nìkan ọ̀kan yín lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Lágbára Ọlọ́run lélẹ̀ ìta wọ̀ yìí, ẹ ṣàwárí, ẹ sì ṣe bẹ́ẹ̀, ẹ bá wa kí aláṣẹ àti olùdarí Team Pumping Concept. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, Team Pumping ò ní bàjẹ́. Gbogbo àwọn ohun tá a sì ní tá a kó jọ, Ọlọ́run ò ní jẹ́ ó ṣe bẹ́ẹ̀ kó dàrú lágbára Ọlọ́run. Team Pumping yóò máa lọ síwájú, á máa pọ́ǹpù owó ni, owó la máa pọ́ǹpù àti ilé àti ilẹ̀kẹ́lẹ́wọ̀n ẹ̀ ṣáà ẹ wò ó. Dájẹ́ ń dókè lọ́n bí n bá padà dé abala bídí Olódùmarè lẹ́yìn ìgbà yìí hùn, á wàá ṣe bẹ́ẹ̀, èmi àtàlejò mi á wàá wọlé ní ràbájì gan. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn. Ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọ́wọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọ́wọ́ ń yá létò, ṣọ́wọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́.
Tọ́ ẹ káàbọ̀ látòkè lọ́hùn. Dókítà Ọlámídé Àrẹ̀mọ Jésù o apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà mò ń jẹ́ ààrẹ mẹ̀kúnnù káàbàtà èmi rèé. Àkọ́ra wa lẹ́kọ̀ọ́ lónìí, àmọ́ ẹjẹ́ abọ́sábala abídí Olódùmarè náà a àjá bí bàtà dídòjé e ejò ẹ ẹ̀yẹ fífìlà gígèlè gbí gbàgùdà. Ẹ mọ̀ pé lọ́dọ̀ tí a ní àhín, a máa fi abídí wa, a máa fi yan Ọlọ́run ọba mi Èdùmàrè ní. Níbo láti bẹ̀rẹ̀ lónìí? Bẹ́ẹ̀ bá ti dórí sí kẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dúró sí sẹ́lẹ́ńsẹ́ ni Ọlọ́run ọba mi ti ṣe bẹ́ẹ̀ tí ṣohun gbogbo nígbà gbogbo. Sí sẹ́mìnì jọ̀jọ̀ Ọlọ́run ọba mi rèé tó jẹ́ pé má jẹ́ kára èèyàn jọ̀lọ̀. Sí sẹ́misẹ́mi lọ́lọ́run ọba mi Èdùmàrè tí ò ní jẹ́ kómi ayé èèyàn ó ṣe bẹ́ẹ̀ kó dojúrú, òun ló ṣe ń báyìí bí ìbá ṣe sí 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 ìgbà gbogbo lọ́lọ́run ọba mi Èdùmàrè. Kò sẹ́ni gbà, kò sígbà kan téèyàn ò rí tí ò ní máa wọ̀ pé ha ń da mí lọ́rùn. Sí sáàsálà tí èèyàn ò lè sáàsálà kúrò níwájú rẹ̀ ní wàláì tàláì, kò síbi tẹ́ẹ̀sà lọ, yóò ṣe bẹ́ẹ̀ yóò mú yín. Sí súnnisọ́lá súnnisọ́lá lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun ló sún mi débi tí mo dé yìí. Ah, economist tó di pìrìsẹ́ńtà, ṣẹ́ mọ̀ ẹ mọ̀ pé kò yí sí. Sí sálúbàtà ló jẹ́ Ọlọ́run ọba mi tí wọ sálúbàtà ayọ̀ fún yàn téèyàn ó sì ṣe bẹ́ẹ̀ tí ó wọ̀ ọ́ tí ò ní fún un ní wàhálà. Sí sí sanyan ni ọ́n bàbá aṣọ, oh God of mercy. Sí Sáàmù ayọ̀ fún gbogbo ẹni tó bá mọ̀ ọ́. Sí sálámọ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè, bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá sálámọ̀ kẹ́ ẹ tó wà àwọn ilé kan bí wọ́n bá bù ú jó yín. Sí sọ̀yàn sọ̀yàn lọ́lọ́run ọba mi Èdùmàrè, bí àṣà Àbàdàn wọ́n ní à ń sọ ni. Sí significant God làwọn olóòbó pè é. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ máa fìyókùn kún ajá dókè lọ́hùn, ẹ jẹ́ á lọ gbọ́ orin, ká lọ wo orin ẹni tá a gbé wá sórí ètò lónìí tí orúkọ rẹ̀ ń jẹ́, ẹ fẹ́ mọ̀, àwọn tí ń bẹ lójú òpó ayélujára wa, Kaftan TV Yorùbá, àwọn tí ń bẹ ní Facebook, ní Twitter, ní Instagram, ní gbogbo àwọn wọn ò tí rí. Àmọ́ ẹ̀yin ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun, àmọ́ kì í ṣe láyé ìsìn. Ah, Boko Haram ń bẹ ń tán lọ́mọdé àrùgùn. Ẹ̀yà lókè lọ́hùn-ún, Túndé Samuel náà ló kọ wọn. Ká lọ ṣe bẹ́ẹ̀, ká lọ wo orin ọ̀hún kí agbádùn bàbá wa ti padà dé. Yóò lágbára pọ̀, mò ń bọ̀, mo ì tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fún ẹ̀mí.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fún ẹ̀mí.
Wòlíì.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́.
Ọlágbára pọ̀ tálàlejò mi ń lé agbára lónìí. Ọ̀làgbà ṣe rí, inú mi máa ń dùn bẹ́ẹ̀ mi bá gbé àwọn èèyàn tí Ọlọ́run dìídì gbọ́lá fún, tọ́lọ́run wò pé òun ṣàánú yín o, ẹ máa kọrin káyé ó sì máa gbọ́, ẹ máa ṣiṣẹ́ yín káyé ó sì mọ̀ pé ẹ̀ ń ṣe é, kí wọ́n sì mọ̀ pè yín. Bẹ́yàn bá gbé wọn wá sórí ètò, ẹ mọ̀ pé gbogbo ará ayé ní ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀wọ́ gbà wọ́n. Tá mú nílé agbára, kí ló kọ wọ́n, ń bo wọ́n ti wá, bó ní wọ́n ti rìn, bí ò ní wọ́n ti dábùjá, yóò bá lábùjá á ti àṣẹ báyìí. Ẹ bá ń kí àwọn ará ilé kí ẹ lè mọ̀ pé ẹ ti dé.
Orúkọ tèmi ni Túndé Michael Àrẹ̀ó. Bẹ́ẹ̀ni sà.
Kí ni ọmọ ìlú bo ni Túndé Michael?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí.
Ha, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀júgun.
Ọmọ Ògbómọ̀ṣọ́.
Níbi tí wọ́n ti ń jàmàlà tán kí wọ́n tó mú kan yẹ gan, àmọ́ ẹ̀ mọ́lé, ẹ jẹ́wọ́.
Ah, mo mọ́lé o.
Ẹ mọ́lé dáadáa.
Mo mọ́lé dáadáa.
Ah, ọ̀dà ẹ wá jẹ́ àṣẹ báyìí, ojú lọ̀rọ̀ wà. Ẹ̀yà bẹ̀rẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín. Túndé Michael, Ọmọ Ògbómọ̀ṣọ́ ni yín. Ṣé bàbá àtìyá lògbómọ̀ṣọ́ ni àbí bàbá nìkan lògbómọ̀ṣọ́?
Bàbá nìkan ni Ògbómọ̀ṣọ́.
Bó nìyá ti wá?
Ìyá wá láti Kwara State ní Ọ̀fà.
Ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí, ọmọ abíṣujú kọ ìjàkadì lóru Ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Oh God of mercy, ẹ pa nǹkan méjì pọ̀. Ọ̀yà Túndé Michael, iṣẹ́ wo lẹ̀ ń ṣe káwọn aráàlú ọmọ?
Ah, iṣẹ́ orin ni mò ń ṣe lọ́wọ́ yìí o.
Lọ́wọ́ yìí?
Lọ́wọ́, iṣẹ́ orin ni mò ń ṣe.
Ẹ má bínú, ṣé ó níṣẹ́ kan tẹ́ ẹ ti ń ṣe tẹ́lẹ̀ yàtọ̀ sí iṣẹ́ orin? Tó bẹ́ẹ̀ ṣe sọ pé lọ́wọ́ yìí hùn, á jẹ́ pé bóyá dàbẹ̀ ni pé ẹ níṣẹ́ kan tẹ́lẹ̀.
Mo níṣẹ́ kan tí mò ń ṣe tẹ́lẹ̀. Oníṣẹ́ kọ̀ǹpútà ni mí.
Kọ̀ǹpútà tá à ń tẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, mò ń kọ́ kọ̀ǹpútà, mò ń kọ́ àwọn èèyàn ní kọ̀ǹpútà.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lọ kọ́ṣẹ́ kọ̀ǹpútà ni àbẹ́ ẹ kàwé ẹ̀?
Ah, mi ò, mo kọ́ ni. Ohun kan tí mo kà ní school ní public administration, so.
Ẹ má bínú, ẹ kàwé, kì í ṣe pé ẹ kàwé?
Kò ṣe pé mi kàwé.
Ẹ lọ primary, ẹ lọ secondary?
Bẹ́ẹ̀ ni.
Ibo lẹ tún lọ?
Mo ṣe diploma mi ní Uni Abuja.
Ní Yunifásitì Àbújá yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ bí wọ́n ti ń kọ́ yàn kọ̀ǹpútà dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ fi ṣiṣẹ́ ṣe mọ́ báyìí?
Ah, orin ti gba gbogbo ẹ̀ lọ́wọ́.
Orin ti gba gbogbo ẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Túndé Michael, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní kíkọ?
Ah, ó ti pẹ́ o.
Bí ọdún mélòó sẹ́yìn?
Ah, láti kékeré ni mo ti ń kọrin o. Láti kékeré bọ̀ pé mo gbọ́n jù, at least ó máa ti tó 15 years.
Yóò ti tó ọdún 15 tẹ́ ẹ ti ń kọrin.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á wò ó báyìí, kí ló sún yín dèdí orin kíkọ? Ṣé àìríṣẹ́ àbí bíi bò ló wá sún yín dèdí ẹ̀? Bó lè ṣe ṣe é gan-an?
Pé kéèyàn ní ìfẹ́ sí iṣẹ́ yìí láti pé iṣẹ́ yìí wù mí, pé iṣẹ́ tí mo fẹ́ máa ṣe lélẹ̀, tí mo yàn láàyò lélẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ó bá ẹ̀mí mi lára mu, tí ẹ̀mí mi dẹ̀ sọ fún mi pé lẹ́nu iṣẹ́ yìí, ibẹ̀ lọ́nà máa ti ní ọ̀nà àbáyọ wà, tí mo dẹ̀ ń gbàdúrà pé kí Olúwa kí ó rán aláàánú láìpẹ́ láì jìnnà, kí ó gbé orí mi sókè.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ orin yìí ni.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ńgbà tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ bí ọdún 15 sẹ́yìn, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀, kí làwọn ìrírí tó mú yín kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ orin? Ńgbà tẹ́ ẹ wá bẹ̀rẹ̀, bó o ló ti rí?
Ah, normally ó wà natural pé tó kéèyàn ní oríṣiríṣi Ìdojúkọ.
ìdojúkọ.
Kò síṣẹ́ tí ò ní ìdojúkọ. So iṣẹ́ orin yìí, ó ní oríṣiríṣi. Ó ní àwọn èèyàn fi máa ń sọ pé iṣẹ́ orin, iṣẹ́ ayé ni. So ìwọ tó bá ní, tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́, tó bá yọ̀ǹda oore ọ̀fẹ́ fún ẹ, tó dẹ̀ sọ wípé ọ̀nà yìí ni iṣẹ́ nǹkan tí mo fẹ́ kó máa ṣe lélẹ̀, kò sí bí wọ́n bá ṣe gbógun tó, Ọlọ́run yẹn á wà pẹ̀lú ẹ ni, wàá dẹ̀ máa làlùyọ nínú ẹ̀.
Ọ̀dà, kẹ́ ẹ tó wá di gbajúgbajà báyìí nínú iṣẹ́ orin, ẹ jẹ́ á mú un báyìí, Túndé Michael, ẹ ní bátànì orin bíi méjì àbí mẹ́ta lẹ̀ ń kọ. Ẹ sọ fún wa, bátànì orin wo? Ṣé ẹlẹ́ǹkọ ìkan o, èmi fi jùjú bẹ́ẹ̀ wá ní kì í ṣe jùjú nìkan, nìkan ni a máa ń kọ́ gbà, máa ń kàwọ́.
Gospel juju ni.
Gospel?
Gospel.
Orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, à ń kọ orin ẹ̀mí, a tún kọ jùjú, à ń kọ gbogbo ẹ̀.
Ọ̀dà, torí ọ̀pọ̀lọpọ̀ béèrè ní ń tawọ́ tasẹ̀ nù mi, àmọ́ kí n tó béèrè eléyìí tí mo fẹ́ béèrè, ẹ jẹ́ n béèrè eléyìí. Túndé Michael, orin lẹ̀ ń kọ, ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá, ọmọ Kwara lọ́fà ni ìyá. Bó o lẹ ṣe d'Àbújá?
Ah, mo dé Àbújá nípasẹ̀ bàbá tó bí mi lọ́mọ, nítorí pé contractor ni wọ́n.
Agbaṣẹ́ṣe.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá àwọn China ṣiṣẹ́. Àwọn China tó àwọn tó kọ́ láyé ìgbà tó ń kọ́ Games Village. So láyé ìgbà yẹn lèmi ti tẹ̀lé daddy wa wá sí Àbújá. So láyé ìgbà yẹn ni mo ti wà l'Àbújá láti bí 99/2000.
Ah!
Yes.
Ah! Ọjọ́ ti pẹ́ gan o.
Bẹ́ẹ̀.
99 lẹ́nu lẹ́nu yóò ti kọ́ 99, ọmọ tí wọ́n bí 99 ti bímọ tán nù kẹ̀.
99/2000 mo dé Àbújá.
Lẹ ti wà l'Àbújá.
Bẹ́ẹ̀.
Ìyẹn ni pé yóò ti tó ọdún 23 báyìí. Ọ̀dà, ẹ wá jẹ́ àwò, nígbà tẹ́ d'Àbújá, kí lẹ kọ́kọ́ náà gàmú pé ẹ fẹ́ mọ́ ọ ṣe kí ó tó di wípé ẹ wá múṣẹ́ orin ní bàádà?
Iṣẹ́ kọ̀ǹpútà ni o. Iṣẹ́ kọ̀ǹpútà. Mo fìgbà kan ṣe tíṣà, mo fìgbà kan kọ́ kọ̀ǹpútà ní àwọn government LEA. Mo fìgbà kan ṣe Iṣẹ́ kọ̀ǹpútà ní àwọn business center nínú Àbújá yìí náà ni. Bẹ́ẹ̀ni, kó tó di pé mo tún wá ṣí iṣẹ́ ṣọ́ọ̀bù kọ̀ǹpútà fúnra mi tí mo ń kọ́ àwọn èèyàn, tí mo ní business center and training school like that. So, nínú Àbújá yìí.
Nínú Àbújá yìí náà lẹ́sìn ti kàwé.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀dà, ẹ wá jẹ́ àwò ó, ṣé ńgbà tẹ wá sọ pé ẹ fẹ́ kọrin ńgbà náà, ṣé bàbá gbà, ṣé ìyá gbà, àbí kò rọrùn?
Ó rọrùn because ní tábà wà ní ọmọ yẹn sọ pé láti kékeré lèmi ti ń kọrin. Mi kì í jẹ́ kán sùn, mi kì í jẹ́ kí àwọn ará àdúgbò gbádùn. So àtìgbà yẹn gan náà, àtìgbà yẹn everybody ti mọ̀ pé ilé iṣẹ́ orin, ilé iṣẹ́ máa kọrin, ilé iṣẹ́ máa kọrin. So ó ní gbogbo àwọn olórin gba jàkànjàkàn l'Àbújá tó jẹ́ pé kó tó di pé mo tún wá dá dúró náà, tó jẹ́ pé I play, mo play piano lẹ́yìn wọn.
Ẹ ń tẹ́ dùrù?
Bẹ́ẹ̀ ni, èmi máa ń kọrin, mo máa ń play, style mi nìyẹn.
Fúnra yín ẹ mọ̀ ọkọrin, ẹ tún máa tẹ dùrù, piano, ẹ tún máa tẹ organ.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ba tán, ṣúgà já. Tọ̀ ẹ ti wá báwọn olórin náà tẹ dùrù tẹ dùrù náà kó tó di pé yín fúnra yín dá dúró.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé ẹ mọṣẹ́ yìí ní sàn-án nù o. Ẹ má bínú, ẹ ní ǹjẹ́ ẹ tiẹ̀ ti release track kan yàtọ̀ sí eléyìí tí àbí album yàtọ̀ sí eléyìí tá a gbọ́ tán yìí?
Ah, eléyìí tí mo kọ́kọ́ ṣe gbà yẹn ní bí nǹkan bíi 2018-19, òun ni mo máa fi ń ṣe advert. Túndé Michael, orúkọ ló ń roni, alóyin lòun ọ̀nà tí ṣí máa ṣeré ẹ lọ. Túndé Michael, orúkọ ló ń roni, alóyin lòun ọ̀nà tí ṣí máa ṣeré ẹ lọ. Máa ṣeré ẹ lọ.
Ó pọ̀. Ìyẹn lẹ fi ṣíde.
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ yín o?
Ah, nígbà yẹn ó ti ṣe díẹ̀, mo kàn fi ṣe like single track ni.
Single track lẹ fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Padà lẹ́yìn ìgbà yìí ń ṣe tuntun wá ṣe mí.
Yes, ó ní mo sọ pé appreciation mo fi ṣe ọjọ́ ìbí ní I think two thousand and maybe 2002, maybe 2019.
Lẹ fi ṣọjọ́ òbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi ṣèdúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀dà, nínú orin ìdúpẹ́ òun, ẹ kó tó di pé a kọ, ẹ jẹ́ àkọ́kọ́ inú eléyìí, ẹ kọ́ káwọn èèyàn lè mọ̀ pé yín gangan gan lẹ̀ ń bẹ lórí ètò.
Ọba tí kò jẹ́ kí ayé béèrè, ọba tí kò jẹ́ kí ayé béèrè bọ́lọ́run mi dá o. Ọba tí kò jẹ́ kí ayé béèrè, ọba tí kò jẹ́ kí ayé béèrè bọ́lọ́run mi dá o. Nínú ẹ̀ ni mo ti sọ, bàbá mo dúpẹ́ tó bá mi ṣe.
Yes sir.
Bàbá mo dúpẹ́, mo yìn ọ́ fún ààbò rẹ lórí mi. Nígbà mo ṣì wà, ìwọ ní màmá yìí, arúgbó ọjọ́ o, gbọ́pẹ́ mi. Bàbá mo dúpẹ́ tó bá mi ṣe. Bàbá mo yìn ọ́ fún ààbò rẹ lórí mi. Nígbà mo ṣì wà, ìwọ ní màmá yìí, arúgbó ọjọ́ o, gbọ́pẹ́ mi.
Ọlágara akọ, ọlágara akọ. Ẹ má bínú, bẹ́ẹ̀ ṣe wá ń kọrin, ẹ fohùn jọ àgbòjì olórin kan. Ẹ ṣe ẹ mẹni tẹ́ ẹ fohùn jọ sá?
Ah, àwọn èèyàn máa ń sọ pé Mega 99.
Àwọn máa ń sọ ni. Ẹ̀yin gan ò gbàgbọ́ pé ẹ fohùn jọ.
Wọ́n máa ń sọ. Bẹ́ẹ̀ ni.
Torí gbà tẹ́mi kọ́kọ́ gbọ́ orin, ẹ̀yin ará ilé, àwọn ará ilé gbọ́ ti máa kà á mẹ́jà lẹ́ni tí mo tọmọ yìí gbé wá yìí. Nígbà wọn kọ́kọ́ wọ́n wọn.
Ah, Mega 99 tún wá jẹ́ ẹni tí mo tún máa ń like, tí mo ń wo, tó jẹ́ bíi mentor mi, tó jẹ́ bẹ́ẹ̀ ni.
Àwòkọ́ṣe.
Bẹ́ẹ̀ ni. So
Ẹ ṣe yàtọ̀ sí wípé ó jáwòkọ́ṣe, bó o lẹ ṣe mú ohun ẹ̀ tó wá dùn, torí kò fẹ́ yàtọ̀ eléyìí tẹ́ ẹ̀kọ́ tán ní ìsinyìí gan kan náà ni.
Just tíyàn bá ti, tí ẹ̀mí èèyàn bá ti fara mọ́ nǹkan, so ẹ máa like láti ṣe nǹkan tó jọ mọ́ nǹkan tẹ́nìyẹn ń ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So Mega 99 yìí náà tàdé ń sọ yìí náà, mo súnmọ́ wọn dáadáa, so kò ṣe ẹnìkan tí ẹ pé mi mọ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni.
Ẹ má bínú, ẹ mọ Mega 99 dáadáa?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Àwọn náà mọ̀ yìí.
Wọ́n mọ̀ mí.
Allahu Akbar, ṣúgàjà. Ṣúgàjà. Ẹ ṣé wọn wàá máa ṣé Mega 99 wàá sọ fún yín pé, ah, Túndé máa jẹ òkè fẹ́ gbà yóò?
Irọ́, kò jọ.
Ẹ tí ì sọ̀rọ̀ débẹ̀ rí.
Irọ́, kò jọ. Mega 99 ń ṣe irú èèyàn bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n.
Bó o ní Mega 99 ṣe ẹ lè sọ pé tó Mega 99 o, irú èèyàn báyìí ni ẹ ṣàpèjúwe.
Èèyàn dáadáa ni Mega 99. Ìjọ tá a máa kọ́kọ́ pàdé báyìí, mi ò believe ṣe lọ́jọ́ yẹn, mi ò lè sùn níjọ́ yẹn. Ṣe ni mò ń wò pé ṣé Mega 99 tí a máa ń wò nínú tẹlifíṣàn náà lélẹ́yìí? Mo ń wò pé ah, ẹni yìí ó jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, ó jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, tó dẹ̀ ní ìtẹríba, tó dẹ̀ ní respect fún anybody, tó dẹ̀ bẹ́ẹ̀ ni, tó dẹ̀ bọ̀wọ̀ fún anybody tó bá wà ní àyíká ẹ̀.
Nígbà tẹ wá pàdé, ṣé ẹ kọrin, ṣé ẹ lọ kọrin ni àbí bó ló ti?
Mo lọ kọrin ni, àjọ ṣeré kan nígbà yẹn ni, so àwọn náà wá wá síbẹ̀.
L'Àbújá.
So l'Àbújá yìí náà ni. So èmi mo wá ní àǹfààní láti, èmi mo ní stage yẹn, so mo wá invite wọn wá. So Ọlọ́run wá fún mi ní àyè yẹn láti lè kọ orin yẹn, so táwọn náà dẹ̀ wà lórí ìjókòó.
Àyà ọ̀dà Túndé Michael, ẹ tún fún wa lórin kan káwọn èèyàn ó lè, torí mo fẹ́ gbọ́ ohun tẹ́ ń lò yẹn, ohun yẹn dùn kọjá kéèyàn má máa gbọ́ ní dáadáa. Ẹ fún wa lórin mi.
Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin, mo tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà, ìdánwò ló lè dénú tọ́ta gbé dìde, Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Come on.
Àmọ́ fẹ́ rí Jésù, kí n má wojú rẹ̀, kí n má kọrin títí níbi ẹ̀yìn rẹ̀, nílùú ògo mi, kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi.
Scuba. Ẹ mú mi wọnú ẹ̀mí, mo ti fẹ́ máa wọnú ẹ̀mí lọ. Túndé Michael, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wò ó l'Àbújá tẹ́ ẹ wà yìí, ǹjẹ́ ó ní àwọn ìdojúkọ kan tí ẹ̀ ń rí nídìí iṣẹ́ orin, àbí ṣó ní àwọn nǹkan tó múnú yín dùn tẹ́ ẹ fi wò pé iṣẹ́ orin yìí wọ́n tẹ̀ wájú méjèèjì?
Kò sí nǹkan tí mo lè sọ pé ó banú mi jẹ́ nípa iṣẹ́ orin nínú Àbújá, nítorí pé gbogbo àwọn tá a ní aṣíwájú, wọn kó àwọn tó wà nísàlẹ̀ mọ́ra. Wọ́n dẹ̀ ní everybody pẹ̀lú ẹgbẹ́ olórin tá à ń ṣe, ìfẹ́ tìfẹ́ ni àfi ń ṣe. Kò sí anybody tó ń ṣògùn tó ń sàsí ẹnìkan, kò sí anybody tó sọ wípé ẹnìkan ló ń sàsí mi, torí ìlú Àbújá la wà, no man's land. So everybody, kálukú ń ṣe tiẹ̀. Tó bá bá aṣíwájú kan pé à irú àwọn ọ̀gá wa, irú ọ̀gá wa tó jẹ́ Sami Mọ́ ní Àbújá yìí, wọ́n ní àǹfààní, ọmọ Ògbómọ̀ṣọ́ náà làwọn náà. So àwọn ló jẹ́ bí olórí àwa oníjùjú ní Àbújá. Wọ́n kọ́ gbogbo wa mọ́ra. Kò sí pé ọmọ wọn kó wọn ti fẹ́ mọ̀ bóyá ọmọ Ògbómọ̀ṣọ́ ní ọ́ ni wọn ẹni, gbogbo wa náà kó mọ́ra. So tá a dẹ̀ ń fi ìfẹ́ tìfẹ́ nípa gospel náà, tí mo tún ní ẹni tí mo tún bọ̀wọ̀ fún, Èjìrẹ́ Àdìtú Ògo. Wọ́n jẹ́ bí ẹ̀gbọ́n fún mi, Ògbómọ̀ṣọ́ ni wọ́n. So mo ní láti, mi ò lè fọ̀rọ̀ wọn ṣeré ní anything tí mo bá ń ṣe. So this Àṣà Africa, these are the people tí wọ́n pé mo mọ̀ pé they are very nice to me. Then mo dẹ̀ tún ní bàbá àgbàlagbà kan, Ilé Ológo.
Ilé Ológo.
Yes. Àwọn gangan ni.
Ṣebí ilé ológo làwọn lé àwọn olẹ́nà.
Wọn kí wọ́n kọ̀ yẹn mọ̀. Èmi ológo máa lògo mi kalẹ̀.
Ó pọ̀.
Lórúkọ Jésù, ògo mi ò ní kú. Báyé fẹ́ báyé kọ, ògo mi yóò la àgbáyé já.
Ó pọ̀. Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mẹ́ni tẹ̀ ń tọ́ lóòótọ́. Ọ̀dà, kí làwọn tó wá múnú yín dùn láti máa tẹ̀wájú ní orin kíkọ?
Ah, torí mo nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà, Olúwa yóò mú mi dé ilẹ̀ ìlérí.
Àmín.
Bẹ́ẹ̀ni.
N tó múnú yín dùn nù.
Bẹ́ẹ̀ni.
Ṣó wù yín kẹ́ ẹ fi iṣẹ́ orin yìí lọ́mọ lọ́wọ́, àbẹ́wò á jẹ́ kémi ò ṣe, kémi ò kó ń bẹ́ ọmọ mi ò tún gbọ́dọ̀ wọnú kínní?
Ó wù mí o. Ó wù mí torí iṣẹ́ tó dùn ni, iṣẹ́ tó dùn láti ṣe, tó dẹ̀ rọrùn ni. Kò rọrùn bọ̀ tó rọrùn náà, tá a bá tún ní tọ́lọ́run bá tì ẹ́ lẹ́yìn, tọ́lọ́run bá sọ wípé ọ̀nà ẹni, iṣẹ́ ẹni, ó rọrùn.
Ó rọrùn. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin jùjú, kó tó di wípé a lọ sókè lọ́hùn, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin jùjú, ṣé ẹ lè sọ àwọn ìyàtọ̀ tẹ́ ẹ máa ń rí nígbà tí tẹ́ ẹ ń rí báyìí nígbà tí ẹ bẹ̀rẹ̀ ṣó orin, tẹ́ ẹ fi nǹkan kan míì mọ́, àtìgbà tẹ́ ẹ ń ṣiṣẹ́ tẹ́ ẹ forin sí?
Ẹ wo, ìgbà tí mò ń ṣiṣẹ́ orin yìí ni mo ṣẹ̀ṣẹ̀ ní mo lè sọ wípé tó mò ń gbádùn Àbújá. Ìgbà tí mò ń ṣiṣẹ́ kọ̀ǹpútà, àwọn change change là ń rí gbà yẹn. So torí ẹ̀ ló fi dàbí wípé bíi pé mo wà lórí stage ńjọ́ kan, Customer kan ní láti máa pe fóònù mi wípé, "Hello, Túndé Michael, a fẹ́ ṣe photocopy." Ẹ béèrè lọ́wọ́ mi pé photocopy èló ló fẹ́ ṣe? Photocopy ₦50. Èmi dẹ̀ wá níbi tí wọ́n ti ń ná mi ní 500.
Oh!
So ṣe rí i pé kò yí ṣe rí i pé ó yàtọ̀ síra wọn?
Kò jọra wọn.
So kò jọra wọn. So iṣẹ́ orin dùn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, kí wàá ní àwọn àfojúsùn yín nídìí iṣẹ́ orin yìí, pé n tí mo fẹ́ fi iṣẹ́ orin ṣe rèé o, n tí mo fẹ́ dà ní ẹni báyìí mo fẹ́ jọ nídìí iṣẹ́ orin yìí o, bẹ́ẹ̀ mi náà fẹ́ débi tẹ́ni báyìí dé nídìí iṣẹ́ orin?
Ah, Mega 99, Mega 99, mo fẹ́ ju ibi tó mo fẹ́ dé, mo fẹ́ ju ibi tó wà yẹn lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àti Mega 99 yìí ṣá. Mega 99, ṣé kìí ṣe pé Mega 99 yóò padà adopt yín gẹ́gẹ́ bí àbúrò báyìí? Mega 99 lẹ fẹ́ dà bẹ́ẹ̀, àmọ́ Mega 99 yìí tẹ dùrú.
Kò kí n tẹ dùrú bọ̀ tí Mega títẹ Túndé Michael ti tèmi bá style ti tèmi nìyẹn. Àwọn tí mo dẹ̀ ní àwọn olórin tó tún ṣe bí bẹ́mi náà ṣe ń ṣe, tó jẹ́ pé lónìí àwọn bíi Démọ́lá Suzy, wọ́n ń tẹ dùrú, wọ́n ń kọ wọ́n.
Démọ́lá Suzy náà ti wá sórí ètò yìí rí. Ó ti wá sórí ètò yìí rí. Ta ni tún tẹ dùrù tí tún kọrin ooo? Ah, wọn fẹ́ rántí mọ́.
Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀.
Àmọ́ mo mọ̀ wípé lára àwọn olórin, ẹ̀yin náà ti jẹ́ kan báyìí, ayé ti mọ̀ yín, ayé ọ̀wá ní mọ̀ yín lámọ̀ pa.
Àmín o.
Wọn ò ní fẹ́ yín pa. Ẹ wá ṣe kinní kan, ǹjẹ́ orin yìí ṣó ti ṣe àwọn àǹfààní fún yín? Ṣó ti fún yín láwọn àǹfààní kan láti wọbì kan tàbí láti ní àwọn nǹkan kan?
Ah, orin ti fún mi ní oríṣiríṣi àǹfààní. Ó ti jẹ́ kí n mọ àwọn tí mi ò ní èrò láti mọ̀ ní lọ́dún 10 tó ń bọ̀. Ó ti jẹ́ kí n ní àwọn nọ́mbà kan lọ́wọ́ tó yẹ pé tí wọ́n bá sọ pé, àti bá sọ fún èèyàn pé mo ní nọ́mbà yìí, ẹnìyàn á wò pé, ah, kí ni Túndé Michael ń sọ yìí, ṣé ó possible ṣá? Orin ti jẹ́ kí n ní àwọn nǹkan kan lọ́wọ́ tó yẹ pé tí n bá wà níbì kan, wọn ò lè fọwọ́ rọ́ mi sẹ́yìn. Bẹ́ẹ̀ni.
Tọ kó wá tó di pé wọ́n béèrè ìbéèrè mi, mò ń bọ̀ wá. Ẹ̀yin ará ilé, ẹ wò, èmi àti Túndé Mike, ẹ ṣe èmi máa ń fẹ́ kéèyàn ó kó túṣu dé sàlẹ̀ kòkò, kó di kùnkùndùn. Ẹ wá jẹ́ ìbéèrè tí mo wá fẹ́ béèrè yìí láàrin èmi àti yín, mo mọ̀ pé yóò ti máa sọ kúlúkúlú nú ẹ̀yin náà. Túndé Michael, ẹ ti níyàwó?
Bẹ́ẹ̀ ni, mo ti níyàwó. Mo ti níyàwó.
Ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Àríparẹwà èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dákun, ṣé ìyàwó yín tí ò máa jowú?
Ah.
Àbí bò lẹ ṣe ń mánéèjì ilé pẹ̀lú orin kíkọ? Torí ilé ó lọ́pọ̀lọpọ̀ ilé àwọn olórin ètò bò ní tiyín, ẹ má pààrọ̀ orí ètò lẹ́wà.
Ìyàwó mi kò kí ń ṣe Yorùbá náà, ọmọ Àbújá ni. So ìyẹn tó wá fún mi ní opportunity débi pé, as in, ó máa ń fẹ́ jowú o, but kò fi bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé ẹni yìí tó wọ́n ti àgbélébù ti tòun leléyìí, torí pé kò sí ilé tí ò ní, kò sí ìdílé tí ò ní ìṣòro kan tàbí Òmíràn.
òmíì.
So ó ti gbà wípé tó ìjọ tí tóun bá rí mi lé náà níjọ́ tí mi bá dẹ̀ wá náà tó kọ́lọ̀ ń ṣọ́ mi ibi tí n bá ti wà.
Kọ́lọ́hún sọ yín ni ẹni ọlọ́ni ènìyàn lọ́ni àdúrà lókùn.
Kò fi bẹ́ẹ̀ ní problem.
Ọ̀dà, ẹ ṣé ẹ wá ṣé ìyàwó yín ó fẹ́ràn orin kíkọ tẹ̀ ń kọ yìí, àbí ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe ń wò ẹ́ wò pé ah, lókan rẹ̀ bíi kẹ́ ẹ forin lẹ̀ kẹ́ ẹ mú nǹkan mi?
Ó fẹ́ràn ẹ̀ nítorí pé ó mọ̀ wípé ọbẹ̀ ń jáde ńbẹ̀.
Torí pé mọ̀pọ̀ bẹ̀ ń jáde ń bẹ̀.
Ọbẹ̀ ń jáde ńbẹ̀. Mo dẹ̀ fi ń tọ́jú ẹ̀, mo dẹ̀ fi mọ̀.
Ẹ fi mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni, mi fi ìyàwó mi àtọmọ àwọn ọmọ mi ṣeré.
Mo kẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ o, mo kẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ o. Ẹ̀yin ò wá ṣe mú ìyàwó yín, àbí ìyàwó yín ò mú yín kan káwọn náà máa tẹ̀lé yín?
Ah, ìgbà tí ò ń ṣe yìí, tí ò ti ń ṣe lédè wa. So
Kò lè dàbí.
Kò ní lè dàbí.
Ọ̀dà, ó tún ní ìbéèrè mi ò mọ̀ bọ̀, àmọ́ kí n tó béèrè yín o, ẹ̀yin ará lè mọ̀ pé yóò tún ti máa jà ní ọkàn yín wípé ìbéèrè wo mo tún fẹ́ béèrè. Wọ́n ní àwọn olórin pé wọ́n máa ń ṣe ṣèyí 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 ṣèyí, àbárájọ àwọn olórin bó ní tọ̀dọ̀ yín, ṣé àwọn obìnrin ọ̀wá ń fẹ́ gba, wọn ò fẹ́ gbà yín mọ́yàwó yín lọ́wọ́, bó lẹ ṣe ń rí i yọ?
Àkórí bẹ́ẹ̀ bọ̀, kí Ọlọ́run kí ó kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ni, nítorí pé Bíbélì sọ pé ẹni rere kan kò sí láyé. Bẹ́ẹ̀ ni.
Ẹ tún mọ Bíbélì.
Bẹ́ẹ̀ ni, ẹni rere kan kò sí láyé, so ẹ má jẹ́ ká
Ká tún ṣe lédè.
Ẹ̀dà dókítà Ọlámídé, ẹ jẹ́ ṣe ẹ jẹ́ dókè lọ́bi bá padà dé ìwà akọ yín láwọn àlọ́ mẹ́ta. Lẹ́yìn àlọ́ mẹ́ta ọ̀hún, ó láwọn ìbéèrè kàǹkàkàǹkà kan tí ń tún béèrè lọ́wọ́ Túndé Michael tó jẹ́ olórin jùjú àti olórin gospel yín, olórin ẹ̀mí tó dáńtọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ Túndé Michael l'Àbújá àti ní gbogbo ibi. Ẹ Túndé Michael, kó tó di wípé a wà lọ sókè lọ́hùn, kí n tó gbàgbé, tí wọ́n bá pè yín ní ìlú bòmí ìgbẹ́ wa kọrin, ṣé ẹ lè lọ àbábújá nìkan lẹ bẹ́ẹ̀ sí?
Ah, kò síbi tí a kì í travel lọ. Kò síbi tí mi kì í lọ.
Ẹ lè lọ Amẹ́ríkà?
Kò sí anywhere tán bá ti pè mí sí, mo wà available.
Ẹ wà bí ẹ bá wá ní ẹ wá kọrin ní ọ̀dọ̀ àwọn bàbá onífáńkọ́.
Ah,
Ẹ̀mí ha.
A máa kọ́ náà ni. Àbáláyé ni a máa kọ́ ni.
A máa kọ́ ni.
A máa kọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn ni.
Ọkọ ọlọ́ba tán ṣúgà já. Ẹ jẹ́ àdókè láwọn bàbá ti débẹ̀, bàbá ti kadà dé àwọn ẹ̀tẹ̀ ìwájú. Dókítà Ọlámídé ẹ́ mo gba ski yaski miski yaski yaga yaski entertainment refreshing and tantalizing ọlọ́run ẹ̀mí tó dáńtọ́ ara mẹ̀kúnnù káàbàtọ́ níjọba òfìjọba kingdom. Ẹ wò ó, mò ń bọ̀, n ò tí ì dé.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Samuel Olúbáyọ̀ Lámìdé, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní hot, mo ní kìmí, mo gba skiyaski ní kékeré ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fín. Ẹ jẹ́ nǹkan yín láwọn àlọ́ mẹ́ta yìí. Ọ̀dà ló kọ Túndé Michael, èèyàn mẹ́ta ó jẹ̀bùn, ẹ jẹ̀bùn káàdì ló kọ Túndé Michael, àbí ká ṣe léèyàn márùn Túndé Michael?
Kò sí problem.
Èèyàn márùn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹjá ṣe léèyàn márùn, èèyàn márùn jẹ. Ẹni ó bá kọ́kọ́ pè wọlé yóò jẹ̀bùn káàdì, ẹni ó bá wá pè wọlé gbẹ̀yìn, ẹnikẹ́ni ẹ máa kò sẹ́ni ọmọ ẹni tí ó kéde ẹ̀yìn kan lẹ́yìn ọ̀dà kankan ṣàánú wa. Ẹ nọ́mbà tẹ́ ẹ máa pè sí náà ní lọ lójú móhùnmáwòrán yìí o. Ẹ wá dákun, bẹ́ẹ̀ bá ti pè wọlé, àwọn kan ti ń pè látàrí, àwọn kan ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Mo ti sọ fún yín pé lórí ètò yìí n ò ní lè máa ka àwọn àtẹ̀jíṣẹ́ ẹ nítorí pé iṣẹ́ pọ̀ ńlẹ̀. Ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ dákun, àwọn èèyàn tiẹ̀ ti wà ńbẹ̀, ẹ ti rí kọjá ń gbádùn òun lobìnrin gbà fún. Àmọ́ kí n tó kọ yín, ẹ jẹ́ ń gbé tẹnìkan, èèyàn kan yìí ná, ẹ ká fi ṣíde. Ẹ lóò ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá o. Kábíyèsí bàbá. Láti Kánjí, ẹ bá mi gbàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni, mo kí Túndé Michael o. Ọlọ́run fi gbé sókè jù báyìí lọ.
Àmín.
Yóò tágbà o.
Àmín o, àmín o, àmín o.
Orí rẹ̀ ó kẹ̀kẹ́.
Àmín o.
Ìgbàlá lọ́wọ́ gbogbo bó ṣe rò fún àrà tó rò fún òun fẹ́ dá ló fẹ́ rò yìí ní ó dá lójú bẹ́ẹ̀ lọ.
Àmín o, àmín o, àmín o.
Àwọn ọmọ rẹ̀ wà tó jù lọ.
Àmín o, àmín o. Bàbá wa Abdulrasaq láti Kánjí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé wípé ẹ ní káàdì kan, ẹ sọrú káàdì tẹ́ ẹ fẹ́, àmọ́ nítorí eléyìí báyìí, ẹ ti kọ́kọ́ jẹ káàdì náà látọ̀dọ̀ Túndé Michael.
Ó dáa.
Ṣé ń gbọ́? Ṣé kí n wá fún yín láàlọ́ tí mo fẹ́ fún yín báyìí?
Bẹ́ẹ̀ni.
Àlọ́ o.
Àlọ́.
À ń gún iyán, ọmọ ìyá méjì ń jó, kí ni o?
Àtọ̀ ọyìn obìnrin ni.
Ẹ yára àṣàṣàkúsọ, ẹ yára àṣàṣàkúsọ, ẹ lè sọ́wọ́ yá. Èyí ò ti rí létí ọ̀gọ́lọ́gọ́ ní ẹ̀rọ lọ́wọ́ ẹ̀dá kankan ṣàánú. Ẹ lé o, àbà àbà ẹlòmíì mẹ́mbẹ́. Ẹ lé sọ́wọ́ yá. Ẹ lé o, tálà ń bá sọ̀rọ̀ láti wò?
Àwọn ìyá o. Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Bẹ́ẹ̀ni. Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Àti Kogi la ti sọ̀rọ̀, láti méjì ló sọ̀rọ̀.
Ọládìméjì, ẹ bá ń gbàdúrà fún Túndé Michael.
Àti Ọládìméjì sá.
Bàbá wa Ọládìméjì láti Kogi, ẹ ṣe bẹ́ẹ̀. Hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ọ̀rọ̀
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Lagos Island.
Láti Lagos Island, kílẹ̀ kó kọ yín sà?
Adam Fọlọ́run sọ láti Lagos Island.
Ẹ bá ń gbàdúrà kan fún Túndé Michael.
Ṣé Michael, Ọlọ́run àjẹ́ ẹ pé pẹ́ o.
Àmín o, àmín o.
Ọlọ́run kò sọ yín dọ̀gá ń jẹ́ jù báyìí lọ o.
Àmín o, àmín o.
Ìgbà tó gbá wọn sàmì dókè, tó gbá wọn òdì dókè, Ọlọ́run jẹ́ sẹ́yìn náà ṣe o.
Àmín o, àmín o, àmín o.
Ẹ̀ wá nígbàgbà.
Àmín o. Ọ̀yà, ẹ jẹ́ ń fún yín láàlọ́ kan sà.
Hello.
Pẹ̀lú yín o.
Àlọ́ o.
Àlọ́.
Afẹ̀rín gba ọ̀rẹ́ wọlé, àwa ń tì í sóde pẹ̀lú túláàsì, kí ni o?
Agbọ́ ẹ̀rín gba ọ̀rẹ́ wọlé.
A fi ẹ̀rín gba ọ̀rẹ́ wọlé, à ń tì í sóde pẹ̀lú túláàsì, kí ni?
Ah, òkèlè ni o.
Òkèlè. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ ju fóònù lẹ̀, pàtẹ́wọ́ fúnra yín. Òkèlè àti gbọ̀nsẹ̀, kì í wá ṣòkèlè nìkan. Ẹ ti jẹ ẹ̀bùn káàdì látọ̀dọ̀ Túndé Michael. Ẹ lóò, ṣọwọ́ ń yá.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Yẹ ọwọ́ ń yá o.
Tẹ́lá ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ Promise ni láti Ìlọrin, St. Michael Street.
Ní Ìlọrin, ní St Michael Street.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ bá ń gbàdúrà kan fún Túndé Michael láti Ìlọrin Àfọ̀njá nínú ìjúyọ̀.
Yóò dá fún wọn o.
Àmì o, àmì o.
Yóò dá fún wọn, iṣẹ́ ìránṣẹ́ wọn tẹ̀síwájú o.
Àmì o, àmì o.
Wọn ní lọ sílẹ̀ òkè òkè náà wà lọ o.
Àmì o. Àmì o, àmì o. Tún ẹ bọ̀dá, kí lẹ pọ́ kọ ilé ẹ̀kan sí i?
Promise láti St. Michael Street.
Ọ̀dà, Mr Promise láti St Patrick, àbí?
Promise, Promise.
Ẹ ṣeun. Ẹ wá yá ṣe é báyìí, ẹ gbọ́ àlọ́ mi yìí sà.
Àlọ́.
Àlọ́ o.
Àlọ́.
Alákọ̀wé abàtàrí pẹ́ kí ojoojúmọ́ ló máa ń rìnrìn akọ lọ sóde, kí ni o?
Àlọ́, mo gbọ́. Bàtà.
Ah, bàtà àti àwọn ajẹ́ àwọn kìí ṣe bàtà, kìí ṣe bàtà, kìí ṣe bàtà, kìí ṣe bàtà. Ẹ lóye sọ wá yá. Kálá ń bá sọ̀rọ̀ láti bo?
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. A pàdánù ìpè kan láti orílẹ̀-èdè Benin Republic. Thank you very much. Ẹ bẹ́yìn náà bá ti pè, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán lẹ̀. Ẹ Túndé Michael, nígbà táwọn èèyàn ń pè lọ, ìbéèrè mi kó tó di wípé a ṣe bẹ́ẹ̀ á kúrò lórí ètò, ǹjẹ́ ẹ̀yin náà ní ẹni lọ́kàn láti kọ́ àwọn ọmọ bí wọ́n ti kọrin, àwọn bóyá kẹ́ ẹ lọ́wọ́ lẹ́yìn pé àwọn eléyìí ò kí wọ́n máa tẹ̀lé mi?
Àmọ́ ní lọ́kàn o, tí mo dẹ̀ máa ń ṣe.
Ẹ máa ń ṣe é, kì í ṣe pé ẹni lọ́kàn gẹ́ ti ń ṣe é.
Mo ti ń ṣe é. Àìmọye àwọn tó ta ti jọ ṣiṣẹ́ papọ̀ tó jẹ́ ọmọ báǹdì mi tí màá máa tì síwájú pé ó yá, ìjọ tí n bá níṣẹ́ méjì papọ̀, ìmíì mo lè sọ pé ó yá, lọ ṣiṣẹ́ yìí.
Ah, bóyá kẹ́ ẹ kúkú mẹ́mí náà gẹ́gẹ́ bí ọmọ.
So mo máa ń ṣe.
Àdà, hello, àyín ò tèrè bété, ẹ máa ń ṣe é dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ irú ìmọ̀ràn wo lẹ wá lè fún àwọn ọ̀dọ́ bíi tiyín tí wọ́n ń kọ orin? Àmọ́ kó tó dìgbà yín, ẹ jẹ́ á gbé pè. Ṣọwọ́ ń yá o.
Ó yá o.
Tẹ́lẹ̀ ń bá sọ̀rọ̀ láti bò?
Mrs. Ayẹni láti Odò Ọwá, Kwara State.
Mrs. Ayẹni láti Odò Ọwá ní Kwara State. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà, torí pé ilẹ̀ jóbìnrin àkọ́kọ́, ẹ ti kọ́kọ́ jẹ káàdì látọ̀dọ̀ Túndé Michael.
Ẹ ṣeun.
Ọ̀yà ọ̀yà, ẹ jẹ́ kí n wá fún yín ní àlọ́, àmọ́ kí n tó fún yín ní àlọ́, ẹ gbàdúrà fún Túndé Michael tí wọ́n jẹ́ olórin jùjú àti olórin gospel.
Lágbára Ọlọ́run, lórúkọ Jésù, wọ́n máa lòkè olórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ẹ ní ṣíṣe olórúkọ Jésù o.
Àmín o, àmín o.
Ojú àwọn tẹ́ ti ń pọ́n ẹ̀ ní tẹ́lẹ̀tẹ́ lójú wọn o.
Àmín o, àmín o.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín. Ṣé kí n fún yín láàlọ́ yìí, màmá?
Ẹ fún mi sá.
Tọ̀, àlọ́ o.
Àlọ́.
Alákọ̀wé abàtàrí pẹ́ kí ojoojúmọ́ ní máa rìnrìn akọ lọ sóde, kí ni o?
Alákọ̀wé.
Abàtàrí pẹ́ kí ojoojúmọ́ ní máa rìnrìn akọ lóde. Orí bákan.
Aṣọ ni.
Ẹ́?
Aṣọ.
A ṣe ìrìn, a ṣe ìrìn. Àwọn ẹ ti jẹ̀gbọ́n, ẹ wọ̀rí, ẹ ti jẹ̀gbọ́n, ẹ ti jẹ̀gbọ́n, ẹ ti jẹ̀gbọ́n. Ẹ lóò sọ́wọ́ ń yá. Hello, hello, hello.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Hello, àwọn olùgbèsè ló sọ̀rọ̀ láti Adó Èkìtì.
Àrólé Jésù láti Adó Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbàdúrà kan fún Túndé Michael, olórin jùjú àti olórin gospel. Àbá ẹbí ṣe mọ ṣe nù. Ẹ wo, ká tó di pé a mọ̀ lọ, ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń lé, Bẹ́ẹ̀ ti ṣe é rè kẹ́ ẹ lè gba káàdì. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn ní o, ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn, kẹ́ ẹ lè gba káàdì yín. Ẹ fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí mi. Orúkọ yín, orúkọ mi ni Túndé Michael, nọ́mbà mi rèé níwájú ẹ. Ẹ wà fi, tó bá jẹ́ pé MTN ni, ẹ fi MTN, tó bá jẹ́ pé Glo ni, ẹ fi Glo, tó bá jẹ́ pé Airtel ni, ẹ ṣáà kọ síwájú ẹ̀ ń o, èmi ni mo jẹ̀bùn lórí ètò Ṣọ́wọ́nyá lọ́ba tán. Nọ́mbà tẹ́ ẹ fi ṣọwọ́ sí rèé, ẹ kọ nọ́mbà yìí lẹ̀ o: 08034865342. Ẹ gbọ́ dáadáa, 08034865342 náà ní nọ́mbà Dókítà Ọlámídé tẹ́ ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí. Ọlọ́run ọba mi Èdùmàrè. Túndé Michael, mo ní ẹ bá mi gbà wọ́n mọ̀ràn, àwọn ọ̀dọ́ bíi tiyín àbáwọn tí ń bọ̀ lábẹ́ yín.
Yes, sir. Ìmọ̀ràn tèmi á gbà wọ́n ni pé wọ́n kí ọ̀pọ̀lọpọ̀ ní sùúrù, kán ní kí wọ́n ní sùúrù nínú iṣẹ́ orin, torí iṣẹ́ orin ò easy. Kí wọ́n ní sùúrù. Ẹlòmíì bá lọ show lónìí, tó bá lọ play, tó bá rí i pé à kò fi bẹ́ẹ̀ sí rẹpẹtẹ, ó ti rẹpẹtẹ nìyẹn. Ká má jẹ́ kí nǹkan tẹ show tá a bá lọ ńgbà míì kó jẹ́ kí ọkàn wa rẹ̀wẹ̀sì, ká má rẹ̀wẹ̀sì nínú iṣẹ́ yìí nígbà míì tá a bá lọ. Kó ṣe gbogbo ìgbà náà ni show yẹn máa ń dùn. Ìgbà míì tó bá ti wá bẹ́ẹ̀, ká gbà pé ó ti wá bẹ́ẹ̀.
Ó ti wá bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, ká ní ẹ̀mí.
Àwọn tí wọ́n wá kàwé àbí àwọn tí wọ́n wá kàwé ńkọ́, tí wọn ò ríṣẹ́, tí wọ́n sì wọ́n lẹ́bùn, kí lẹ ní fún wọn?
Tí wọ́n kàwé.
Tí wọ́n tí ì ríṣẹ́, tí wọ́n sì lẹ́bùn.
Ah, tí wọ́n bá kàwé tí wọ́n ò dẹ̀ tí ì ríṣẹ́, wọ́n á lo ẹ mọ̀ pé ìgbà míì ìmí àmútọ̀run wá tọ́lọ́run fún wa, ẹ̀bùn tí Ọlọ́run fún wa yìí, ńgbà míì ó lè jẹ́ pé tó ó lè jẹ́ pé bẹ́ẹ̀ lọ́nà máa wà ńgbà míì. So ìwọ tó tí ì ríṣẹ́, irú èmi tí mo sọ pé mo ka kinní kan nísìnyí, ṣé mo fi ṣiṣẹ́ lónìí ni? Iṣẹ́ orin mo fi ń jẹun lónìí. So eléyìí tó bá wà available náà la máa La máa kó sí.
lẹ́kọ̀ọ́ sí náà.
Bọ́rọ̀ Nàìjíríà ṣe gbà nìyẹn.
Ọ̀dà, ẹ forin dágbére fáwọn aráalé wípé ẹ̀ ń lọ. Ẹ forin dágbére.
Nínú iṣẹ́ ìsinmi, bókùnkùn bá ṣú, mo túnbọ̀ súnmọ́ Jésù, yóò tán ìmọ́lẹ̀.
Hey.
Èṣù lè gbógun tì mí kí n lè sá padà, Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Ọba.
Ọmọ fẹ́ rí Jésù, kí n má wojú rẹ̀, kí n má kọrin títí nípa oore rẹ̀.
Scuba.
Nínú ògo ni kí n gbóhùn sókè.
Túndé Michael pé mo wọ
Jésù ìjà tán mọ́ọ̀dé ilé mi.
Ẹ dágbére, àkókò ti lọ. Ẹ dágbére, ẹ dágbére.
Tó èmi ọmọ yín náà ni Túndé Michael. Mo fi yín lẹ̀, mo fi yín lẹ̀, mo dágbére fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé tó ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o.
Àmín o.
Káàdì tẹ́ fi, ibi tẹ́ ti ń mú owó tẹ́ fi ń ra dátà tẹ́ fi ń wò wá, Olúwa á máa fi ọ̀pọ̀ rọ́pò o.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń náwó fún wa náà, ibi ẹ̀ ní mo bí tẹ́ ti ń mú owó yín lórúkọ Jésù.
Àmín, àmín. Àmín.
Bẹ́ẹ̀.
Ẹ wò ó, títí ẹjọ́ mẹ́jọ tá a tún máa ń pàdé lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé MC tó gba skiyaski skiyaski yàgbọ́ yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ má gbàgbé wípé nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò, 08034865342, 08034865342. Ẹ̀yin tẹ́ ẹ bá ti get ẹ̀, ẹ bá ti dé YouTube, ẹ bá ń bẹ̀ látọjọ́ Monday lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Samuel, ọmọ bàá mi, mò ń lọlé. Òjò pátápátá pátá fẹ́ kókò lu bàtà ya pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn pátápátá sẹ́nu ó jẹ́ akátá tó sì lórí àpáta pátápátá alápàtà ní sí àpáta àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ nípa Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó ṣe kí ni o? Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.